Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
And number of souls won in the last month. Oftentimes they will call back about the tithes, not the souls won. This was one of the things I said. He said they will call about, if you know the pressure this man was putting on people, that they are putting on people. I told you it was one of the pressure that turned me to a widow. Kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ wá support wọn lórí page mi. Ẹ ní ṣí oríire. Because èmi ni mo bá máa yí gbé. Èmi ni mo mọ nǹkan tó ń go through kó tó di pé Ọlọ́run ní pè. He was very young, a man in his 30s, early 30s. Tó manipulate mind ẹ̀. You can say he could like he's a full grown adult. Yes, but he was vulnerable because he was vulnerable to religion. Very vulnerable to religion. Irú ìsìn báyìí sìn, I have used it. His experience has made me to rescue my children from being vulnerable to religion. And I'm doing the same for as many that wants to hear. We were vulnerable to religion. We sold ourselves to them. Àwọn kan náà wá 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 for real. But exactly what I was saying, that the pressure they put on you, the pressure they put on you, he just put the updates. He said when you send your monthly reports containing tithes and number of souls won in the last month, oftentimes they will call back about the tithes, not souls won. And wọ́n máa fún yín ní, they will send you a query. They will send you query. Not about the number of souls, not about the people that need help, not the people about the people that are hungry, not about what you need to, the help you need and to move the church. No, they will rather give you query. My husband will still add his money. Wípé kọ́ máa bá fóun query. He will add his money to send to the headquarters. Kò ní yẹ gbogbo ẹ̀yin tẹ́ support wọn ní ṣí oríire tọmọtọmọ. I saw that video yesterday. I was like, wow. Ṣé báwọn people sọ pé mò ń parọ́ ni? I was seeing your comments all over the place. She's a liar. It's not like that. I was a redeem. I am a redeem. Ẹ̀yin olórí burúkú. I am a redeem. It's not like that. She's lying. I will come and play the man's voice video. Kàn fi pressure sọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ abiyamọ lórí show mi tẹ́ ń wò mí. All of you that are parents on my page, that you have children in their late 20s, kọ́ wá gbé wọn, kọ́ pè wọ́n sí pásítọ̀, kọ́ ní kọ́ máa ṣe pásítọ̀, kẹ́ rò pé iṣẹ́ Ọlọ́run náà ń ṣe. Kó jẹ́ pé day and night pressure ní lójoojúmọ́. You can as well say you can resign. If you knew better, I would resign. But I didn't know better. And when I was telling him, bọ̀bọ̀, wàhálà yìí ti pọ̀ jù, èmi ò lọ church mọ́, wàhálà yìí ti fẹ́ pọ̀ jù, kí ló dé? Ọmọ ọdún mélòó ni wá tán gbádùrú ẹrù ilé wa lórí? Gbogbo owó ló ti fún wọn tán náà. Gbogbo owó ló ti fún wọn tán náà, kí ló dé? Bóyá làwọn àdẹ̀ tún ní sinmi. Wàhálà ni, kò sí sinmi. And as a corporate man then, as at then, he was like a managing director. He still has to manage the company. Wàhálà yẹn wá pọ̀ tó fi sick, tó ń gbé mọ́ra. Nígbà tá a máa notice pé mo notice pé ó ń sick, something is wrong with you. Ó lóun wà okay, orí ló ń fọ́ òun, máa wà okay. Ṣé mi ò gbọ́ tí bàbá Adébóyè máa ń sọ wípé faith we by kí ló tiẹ̀ sọ ń gbà yẹn tó ń pè mí ní woman of little faith. Ó yí woman of little faith. Ṣé mi ò gbọ́ tádébóyè sọ pé òun ò kí ń lọ sí hospital ni? Mo ní really? Tí ò bá lọ sí hospital, ṣé ìwà ní kí wọ́n má lọ ni? Òun máa wà òkè, kò sí nǹkan tó ń ṣe òun. Á tún sáré ṣojú gírí kí n má complain. Tó fi dákẹ́ lọ́jọ́ náà. If you are still under them, you don't want to say the truth. It's because you are under bondage. You know what many of you are going through. Ìyà ń jẹ majority yín. Ìyà ń jẹ yín.
Adejumo, I just got his page yesterday. Somebody just sent his video to me yesterday. To but he said that person said, "Auntie, ẹ wo video yìí, exactly what you have been saying. People say you are lying." Mo fi ara balẹ̀ gbogbo orun ṣe kù mí, mo dá orun mójú ni láti really listen to what he was saying. I say, "Wow." I say, "God, you have really vindicated me." That was why I posted that picture, my picture this morning, and I said, victory. I said victory is a pointer. One of the pointers to victory is the ability to regain your voice and strength to face that thing that almost crippled you, because I was almost crippled. Kì í ṣe pọ́kọ mi ò ṣiṣẹ́ sílẹ̀. Ọkọ mi ṣe iṣẹ́ tó yẹ kí n bá owó lẹ̀ láti tọ́jú àwọn ọmọ ẹ̀. Tọ́lọ́jọ́ bá tiẹ̀ dé, gbogbo ẹ̀ lórun sí Redeem. Tell me not to talk, kò ní dáa fún yín tẹ́ bá tún ní kí n má talk. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń support wọn. Ẹni tó bà ló mọ̀, ẹni orí yọ ó dilé. A lot cannot talk. Ayoka is in the grave. She can never talk again. That lady that was crippled, that had accident, ó ti kú, mi ò gbúrò ẹ̀ mọ́. She was coming from ministers meeting ní camp. She had accident and her spinal cord was affected. You were all here when I called Leke to assist that lady. Leke refused. I called Leke during Ayoka, Bayoka ṣe kú nìyẹn. I called him during that lady too, the same thing. There is another guy, member wọn ni. The guy was coming from workers meeting too, ó accident, ẹsẹ̀ ti kán. Àwọn ẹran òrúbọ nìyẹn. Àwọn ẹran òrúbọ. That guy, ẹsẹ̀ kan. It is on this page. If you have been following me for the past 3-4 years, you know all these stories. Ara Redeem ni gbogbo wọn. Ṣé irú àwọn yẹn lè tell any story? They don't have any story to tell than to continue to àwọn tibí tó ti kú ti kú. Àwa tá wà láàyè la lè sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ẹ mọ owó gbàbọ̀ tẹ ẹ mọ owó, ẹ mọ ẹ lè ṣèrànlọ́wọ́. You know how to collect people's money, but when it is time to help them, you will never be there. That is when you will even use their situation to preach under your filthy altars. That is when you will use their situation. If Leke can be telling people pé àwọn ò ṣe charity organization, ọmọ kọ́mọ, ọmọ òfò tí wọ́n fi ṣẹ́ kọ́, ọ̀lẹ onídìí gbágungbàgun, onídìí yẹkẹbú tó ò fi ṣẹ́ kọ́, wọ́n ò fi ṣẹ́ kọ́ kọ́bọ̀, wọ́n fi ọ̀lẹ olè wọ́n fi kọ́ kó máa gbowó olówó, kó má ṣiṣẹ́. Á wá ṣèdí yẹ̀gẹ̀yẹ̀gẹ̀ tẹ̀lé bàbá ẹ̀, òun náà ń gba offering and tithe tí ò ṣiṣẹ́ fún. Ṣé ayé nìyẹn? Kéèyàn máa kọ́ ọmọ ẹ̀ bó ṣe máa jalè, bó ṣe máa gbowó olówó, bó ṣe máa jí tó máa calculate owó olówó fún wọn. If you want to pay your first fruits, you will pay. If, for example, if you collect 50,000, you will pay your first fruit from that 50,000, and you will still pay your tithe from that 50,000. Ó dàbí ṣẹ̀kẹ̀mbá. Pointers to victory is the ability to regain your voice. I regain my voice, and this voice is going nowhere. Kẹ́ ẹ pa mí báyìí, máyì máa sọ̀rọ̀ lọ. Ó di jọ́ ń bá wọnú sàárè kí n tó máa sọ̀rọ̀ yín. Kí n pé 70 tí Facebook bá yìí wà, wàláhì àjọ ń sọ lọ ni. Ah, baba greedy, ọmọ greedy. Baba calculating children, people's children, gather them, telling those children, if you want to go out of the ordinary, bó ṣe sọ fún wa, the same way he told us in those days, if you want to go out of the ordinary. He has been talking about increase of tithe since how many decades? More than 4 decades. Double your tithes. Tell God, I will go out of the ordinary. I will not be among the ordinary. I will be a bigger example. I will do greater for God and give God more than 10 of more than of your 10%. He has been saying it. Is not the first time. Look at the manipulation he came out with. He said, I apologize. He apologized that if I say if you don't pay your tithe, you are going to hell. There is nothing like that in the Bible. But if you want to go out of the ordinary, I am talking to my children. The same Baba that said People are not his children. I will look for that video. When it comes to money, he will remember you are his children. He said, "I have only four biological children." I will look for that video. The same Baba, you can, he doesn't even know you. You can never go near any one of them. When they need money, that is when they remember you are their children. I'm speaking, I'm talking to my children. I am not talking to everybody. I am speaking to my children. You can give 40%. You can give, ẹ kúkú ní kọ́kọ́ 100% wá kí ìyá àti bàbá tó bí wọn kọ́ má jẹun tán tọ́ wọn tán jìyà lé wọn lórí. Some parents, wọ́n ta gbogbo nǹkan tó ní ni to train the children through school. Some parents, wọ́n deprive ara wọn to train children through school. One man will now say, when you collect that money, bring 40% of that money. Ẹ kúkú ní káwọn ọmọ yìí má ṣàyé mọ́. You think it's the same voice you were using to speak ní ayé tẹ́rógùn ṣe in the 40 years, 30 years ago, that you think it's the same voice you are speaking now? No, this is the Gen Z generation. This is the generation where you have a lot of wounded people, 30 wound tí wọn ò ní dákẹ́ fún yín, and I'm one of them. Tẹ wound in the battlefield tó jẹ́ pọ́lọ́hún ni ò pààyàn sí battlefield yẹn. Tẹ́mi bá ti lọ, the likes of Ayoka cannot come out and tell her stories. The like of that lady that was crippled in Warri cannot come and tell her story. The like of many, even many widows tí wọn ò lè sọ̀rọ̀, wọ́n yìí wà lábẹ́ yín, ìmí ò sí lábẹ́ yín mọ́, wọ́n ń gbin ní ìtìjú bá ìbẹ̀rù bá wọn pé kó má pè wọ́n ní sinner. I've stopped hearing from that woman in Abuja, but I don't even care about that one anyway. I did my part when I needed to do it. Ẹ ti kó sí lórí padà, ẹ ti fà á. The same widow you neglected nígbà tó kú ẹ kú in Abuja. Ẹ ti sọ mí di ẹlẹ́ṣẹ̀, ẹ ti jẹ́ kó sá. But problem tìyẹn nìyẹn, tó bá sá kò mi ò tiẹ̀ kí à ń pa yẹn. I did my part on what I needed to do for her at that point in time. Kò lè ní òun òrówó owó tó gbà lórí page mi lé ní 1 million. That is how you manipulate people to see good people as bad people, and they see you as a good person. Meanwhile, ẹ̀yin gan ni ìkà. Ẹ̀yin gan ni ìkà ayérayé. Very wicked set of people. Very, very wicked. Lady yẹn ti widow Abuja yẹn, ṣebí you neglected her for years because ẹ fẹ́ káṣírí tú síta. You don't want to come, you don't want her to have a voice and come and speak one day. You don't want her to come and expose you. Ẹ tètè fà á mọ́ra padà after neglecting her for years. You think I don't know the game you play with that lady in Abuja? I know the game. She was exposing you through me. That with her condition, as somebody that was in that condition, after her husband died, you neglected her. Despite the fact that her husband used all his fortune to build your church for you. The same thing. You neglected her in that situation. Even your school, you could not even adopt, give her children scholarship to your school. She's still in her condition, still have to struggle to look for money. But because you know, if she should come out, táyé yín bá ó bàjẹ́ ní Redeem. If that lady should come out, you quickly drag her back. The same woman during COVID that you carry Congo of rice, I still have your picture of the Congo of rice tẹ́ fún nígbà COVID, and tomato paste sachet 10, Milo sachet 2 tẹ́ fún kékèké. I still have the picture tó wà lọ́wọ́ mi tí máa bá yín, ẹ jẹ́ ń wá jáde, tí máa bá yín wá jáde. Mi ò delete wọn. Ah! Mi ò delete wọn. You don't want your secret to be out. You quickly draw the woman back. Don't go near that woman o. She is antichrist o. She is taking you away from the ways of God o. Because pastor ni God gbogbo yín. Àwọn ọ̀dájú ìkà dédé. Àwọn ìkà. Wọ́n ti breed a lot of wicked people under them. Gbogbo àwọn tó ń tẹ̀lé wọn yẹn, ìkà ni wọ́n. I can't stand them. Ìkà ni gbogbo yín. Ẹ ní nǹkan tó ń pè láàánú. Ojú àánú yín ti fọ́, ìkà ló wà lára yín. Because ẹ̀yin náà fojú re wòyàn. Tẹ́ bá ti ríyàn báyẹn ti sọlú èṣù, èṣù better yín. Èṣù ó better yín.
Èṣù ó better yín. Tí n bá rí yín, tí n bá rí èṣù, máa choose èṣù than to choose you. Tí n bá rí yín, tí mo rí èṣù, I will choose èṣù instead of choosing you because èṣù better yín. Mo ti mọ̀ pé èṣù lèṣù. Àdèrè ṣù rí story tó ń gbé fún wa ni. But ẹ̀yin, tí n bá gbọ́ pa pa lásán, tí n bá gbọ́ mi tiẹ̀ bí ẹ sún sẹ́yìn, sún sẹ́yìn, kí ló ń jẹ́ pásítọ̀? Sún sẹ́yìn, ẹ ṣe tí ń sọ̀tàn. Pásítọ̀ kọ́, pásítọ̀ ni. Anyway guys, tí n bá ráyè later máa ṣe. I have two very important videos tí mo fẹ́ ká ṣe. One of it is the building of àwọn Oyakhilome, ká analyze it. And the second one is ń bọ̀, mo rí comment kan. And the second one is this pastor's video. Ah, mo gbọ́dọ̀ analyse video yẹn. Very important that I should analyse that video. That video kind of suit my mind, calm my nerves and vindicated me. So I need to talk about the video. And I'm still, for people that are asking for his page, I will post his page. I will post the link to his page sórí kìíní, so if you want to follow him, you can follow him. Ó ń fún wọn gbàgbós jẹ lọ́wọ́, ó ń fún wọn jẹ lọ́wọ́. So pastor, in case you see your picture, I didn't put your picture to fún nǹkan burúkú o. I'm just saying thank you for being a voice, for speaking and aligning with what I've been saying that people said I was lying. So that is why I put your picture up there. So on this note, Adunni fẹ́ máa lọ. Thank you very much guys, because mo ń lọ bí iṣẹ́ lẹ́nìí. So mo fẹ́ máa lọ múra kí time tó lọ. This is after 1, yeah. So mo yìí ní time díẹ̀. Àṣírí gbogbo yín ò ní bò. Ṣe bẹ́ẹ̀ ni mò ń parọ́ ni? Fídíò yẹn 8, 6 or 8 years ago náà ti ṣe the video. Not a new video at all. So guys, ẹ ṣé o, ẹ̀yin tèmi, mo kí gbogbo yín jèrè. Thank you, every one of you. Somebody said, "I knew a RC minister then that also had an accident and kpai at the spot of," ah, comment yẹn dà. Sorry, kpai at the spot of, hold on, of coming back from Holy Ghost Congress. This God of men brainwash a lot of people. Then thank God I only spent 11 years and quickly left. 11 years, 11 years náà pọ̀, ìyá mi. Yẹ̀yìn gan máa mọ̀ nǹkan tó sọnù lọ́wọ́ yín náà. 11 years is not small. Ẹ̀yin náà máa mọ̀ pé owó ti lọ, ẹ máa ti fara ṣe gbogbo ẹ̀. Ah, come and be a worker ní Redeem, come and be ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀ o, come and fi gbogbo ayé ẹ̀sìn wá. Alright, I will see you guys.